Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, gbogbo ọmọ Yorùbá. Ọ̀dẹ̀ òdùnbí, ṣàlàáfíà la bá gbogbo lé. Yorùbá Nation ní ọ̀nà àbáyọ ẹ̀, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe é. Lọ́wọ́ yìí, àṣírí bàbá Ọbásanjọ́, àṣírí wọn ti tú. Àṣé bàbá Ọbásanjọ́ pẹ̀lú àwọn tí wọ́n bà ilẹ̀ Yorùbá jẹ́. Lórí bí Buba Galadima, lórí bó ṣe jáde láìpẹ́ yìí, ó jábọ́, ó sọ oríṣiríṣi, ó tú ọ̀pọ̀lọpọ̀ àṣírí nípa bí àwọn ṣe gbé Buhari wọlé, nípa bí àwọn ṣe force Buhari láti bọ́ sí inú politics. Wọ́n jáde, ó sọ oríṣiríṣi. Ó ní pé ìdí tí àwọn fi gbé Buhari wọnú politics òun ni wípé nígbà tí àwọn ẹgbẹ́ OPC tí wọ́n ṣígun sórí àwọn Fúlàní ní Ìlọrin nígbà yẹn ní ọdún 2000, pé àwọn ẹgbẹ́ OPC wọ́n ṣígun wọlé ní Ìlọrin, wọ́n fẹ́ lé àwọn Fúlàní pa. Ìlọrin tí gbogbo yín ń gbọ́ sìn pé wọ́n ti gbà lọ́wọ́ àwọn ọmọ Yorùbá. Galadima jáde, ó tú ọ̀pọ̀lọpọ̀ àṣírí. Ó ní nígbà náà lọ́hùn, àwọn ẹgbẹ́ OPC wọn ò fún àwọn ọmọ Fúlàní, wọn ò fún wọn ní ìsinmi. Ẹ̀yin náà máa wò ó. Báwo ni ilẹ̀ Yorùbá, South South, báwo ni ó ṣe tàn mọ́ ilẹ̀ àwọn Fúlàní tó fi jẹ́ wípé wọ́n fẹ́ gba ilẹ̀ Fúlàní, wọ́n fẹ́ gba ilẹ̀ Yorùbá ńgbà yẹn? Lọ́wọ́ yìí, Buba Galadima jáde, ó ní nígbà náà lọ́hùn, àwọn rí i pé the way tí àwọn OPC tí wọ́n ṣe jáde, pé in fact wọ́n load about 500 vehicles ńgbà yẹn tí wọ́n fẹ́ fi lọ jagun lé àwọn Fúlàní pa, pé àwọn ti wá rí i pé táwọn bá fi àwọn ará bíi lẹ̀, pé wọ́n máa jẹ lọ o, wọ́n máa ṣe àwọn ọmọ àwọn léṣe. Ìgbà yẹn làwọn wá rò pé kí ni káwọn ṣe, pé ìgbà yẹn kẹ̀dẹ̀rẹ̀ Ọbásanjọ́, bàbá Ọbásanjọ́ ni president ńgbà yẹn. Ó ní pé láti bẹ̀rẹ̀ náà, bàbá Ọbásanjọ́ ò ṣe nǹkan kan lórí ẹ̀. Ó ní pé nígbà yẹn kẹ̀dẹ̀rẹ̀, ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbà yẹn, wọ́n jẹ́ gómìnà ìpínlẹ̀ Èkó, wọn ò ṣe nǹkan kan sí i. Ó ní àwọn wá rò pé àwọn ò lè máa bá a lọ báyìí, pé táwọn bá fi àwọn ará bíi lẹ̀, pé wọ́n máa ṣe àwọn ọmọ àwọn léṣe, àwọn ọmọ àwọn Fúlàní. Ó ní pé so nǹkan táwọn ṣe ni wípé àwọn wá pe àwọn ará àwọn jọ, àwọn Fúlàní Association, wọ́n pe ara wọn jọ. Ó dárúkọ àwọn tí àwọn jọ ṣe meeting yẹn ńgbà yẹn pé ẹ wò bí gbogbo ẹ ṣe ń lọ yìí, àní gbà kí àwọn ọmọ Yorùbá yìí ẹ̀ẹ̀kan lé àwọn èèyàn wa dànù ní Ìlọrin. So ó ní pé bàtà àwọn wá rí i pé ó dàbí pé Ọbásanjọ́, nítorí pé Ọbásanjọ́ jẹ́ ààrẹ orílẹ̀-èdè ńgbà yẹn, òun ló ń fún àwọn ọmọ OPC lágbára. So wọ́n ní nǹkan táwọn wá ṣe ni wípé àwọn wá gbé nínú meeting wọn, àwọn wá gbé Buhari dìde. Ìgbà yẹn làwọn fi lọ bẹ Buhari pé wo, torí Ọlọ́run, o gbọ́dọ̀ padà sórí politics, pé gbogbo time yẹn Buhari gan fẹ́, pé kò ní interest nínú ẹ̀, pé àwọn làwọn force ẹ̀ padà sórí politics, pé wo, o gbọ́dọ̀ padà nítorí pé a fẹ́ kó jà fún wa, pé kó jà fún àwọn ọmọ Fúlàní.
At the end of the day, wọ́n ní báwọn ṣe gbógun nìyẹn o. Àwọn ṣe bẹ̀rẹ̀ campaign ní gbogbo ilẹ̀ Daura làwọn ti bẹ̀rẹ̀ ńgbà yẹn, pé campaign yẹn ní agbára tó jẹ́ wípé àwọn gbo Ọbásanjọ́ nígbà yẹn tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè, àwọn gbó jìgìjìgì, ẹ̀rù bà á pé ká tó wí ká tó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, bí Ọbásanjọ́ ṣe ní pé okay o, òun máa wá nǹkan ṣe sí i. Tẹ́ bá gbọ́ pé ní year 2000 tí bàbá Ọbásanjọ́, wọ́n ní wọ́n arrest àwọn ọ̀gá àwọn OPC, tó tẹ̀ ní kán tún máa pa àwọn OPC ńgbà yẹn nítorí àwọn Fúlàní. Lọ́wọ́ yìí bá ṣe ń sọ̀rọ̀ yìí, ó ní bí àwọn ṣe gba Ìlọrin nìyẹn o. Buba Galadima òun ló sọ gbogbo eléyìí pé báwọn ṣe gba ìlú Ìlọrin nìyẹn, pé bá ṣe ń sọ̀rọ̀ ńsìn, pé the rest history ni. Ẹ̀yin ọmọ Yorùbá, ó ti wá yé yín báyìí. Bàbá Ọbásanjọ́, àwọn alálẹ̀ ni wọ́n máa dá fún bàbá Ọbásanjọ́. Ṣùgbọ́n ó ní àwọn ọ̀rọ̀ kan tá a tún gbọ́ lẹ́yìn yẹn. Ó ní máa yẹn jáde, ó ní pé Ọbásanjọ́, pé bàbá ẹ̀ ọmọ Ìgbò ni. Ìyẹn ọ̀rọ̀ fún ọjọ́ míì. Now, ṣé ti rí pé àwọn Fúlàní olórí burúkú ni wọ́n? Now eléyìí wá jáde, ó wá bẹ̀rẹ̀ sí ní kà pé Buhari tó kú yìí náà, pé kò ń ṣe pé ó tiẹ̀ fẹ́ join politics, ó ń sọ ìsọkúsọ. So nǹkan tó lè ń try àti sọ fún wa sí ni pé bí Buhari ṣe wá sínú politics, kò ń ṣe láti wá ran àwọn ọmọ ìlú lọ́wọ́, kò ń ṣe pé láti wá tún Nàìjíríà ṣe. Àṣé nítorí àwọn Fúlàní ló ṣe wọnú ìjọba. Complete 8 years ní Buhari ṣe fìyà jẹ àwọn ọmọ ìlú nítorí àwọn Fúlàní. Àbẹ́ẹ̀rí bí ìdí rèé tí àwọn Fúlàní tí wọ́n fi wọ ìjọba Jonathan gbà yẹn. Ìdí rèé tí wọ́n fi ṣílẹ̀kùn kó máa pa àwọn èèyàn. Nítorí náà, Buba Galadima ní pé the rest is now history. The rest is now history. Tá bá wò lọ síwájú, tá bá lò lọ sẹ́yìn, àṣé ìdí rèé tí wọ́n fi, a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, tán fi ti olóyè Ìgbòho sẹ́yìn odi nítorí àwọn Fúlàní. Kò yẹ kí ó lè yà wá lẹ́nu mọ́. Ó ti wá fi hàn wípé bàbá Ọbásanjọ́, ọ̀tá ilẹ̀ Yorùbá ni wọ́n. Ah, ó mà ṣe o. Ṣé ẹ ti rí pé àwọn ará bíi àwọn ló ba ìlú jẹ́? Ó fi wá hàn wípé àwọn Fúlàní tẹ̀ ń rí yìí o, àwọn olórí àwọn Fúlàní, àwọn olóṣèlú Fúlàní tẹ̀ ń rí, kò sí ìkankan nínú wọn tó ń bọ̀ wá tún Nàìjíríà ṣe o, ṣùgbọ́n láti wá jà fún àwọn èèyàn tiwọn ni. Ṣé ti rí ìdí tá a fi ń pariwo wípé a fẹ́ one Nàìjíríà mọ́? Nítorí pé kò tẹ̀ sí one Nàìjíríà in the first place. Àṣírí ti tú o, ẹ̀yin ọmọ Yorùbá. Galadima ti tú gbogbo wọn ní àṣírí. Kò sí nǹkan tó ń jẹ́ one Nàìjíríà gẹ́gẹ́ bó ti ṣe sọ, torí pé wọ́n fẹ́ gba ìlú Ìlọrin, òun ni Buhari ṣe join politics. Kẹ́ tó mọ̀ tó ṣẹlẹ̀, Buhari di president. Wọ́n fẹ́ gba, bá ṣe ń sọ̀rọ̀, wọ́n fẹ́ gba gbogbo Nàìjíríà. Ìdí tí wọ́n fi ń pa gbogbo àwọn èèyàn ní ìpínlẹ̀ Benue, kò sí anybody tó ń sọ̀rọ̀ sí. Now, àwọn èèyàn sọ pé ṣebí Buhari ti wá kú, pé kí ló tún kù? Nǹkan tó kù pọ̀ gan, nítorí wípé àwọn èèyàn bíi Galadima yìí, àwọn gangan, àwọn ni ọ̀dádá, àwọn lẹ́kù ẹ̀dá, àwọn ni wọ́n fẹ́ ba ìlú jẹ́. Nǹkan táwọn wà after ni pé kí àwọn ọmọ ìlú wọn kí.
Kí wọ́n máa kàn wà ní ayọ̀ àtàlàáfíà. Ṣùgbọ́n àwa ọmọ Yorùbá tá wá wà lórí àlééfà, a jà nítorí àwọn ọmọ ìlú wa, a jà nítorí àwọn ẹ̀gbọ́n àtàbúrò wa, a jà fún àwọn ọmọ Yorùbá wa. Ṣé tí wàá rí i pé àwa là ń gọra wa báyìí? Kábíyèsí Elédùmarè. Ẹ ọ̀rọ̀ ní Buba Galadima sọ tán yìí o. Ẹ̀yin ọmọ Yorùbá, ṣó ti wá clear sí gbogbo yín báyìí? Ìdí tí wọ́n ṣe fẹ́ kí olóyè Sunday Igboho wọlé padà rèé o. Ó ti wá yé everybody báyìí, ó ti clear ìdí tá a fi gbọ́dọ̀ máa pariwo pé no going back, Yorùbá nation òun nìkan ni ọ̀nà àbáyọ o, nítorí pé àwọn Fúlàní yìí ẹ̀ tán máa fi lè wọlé tán, ara wọn náà fẹ́ jà fún o. Ẹ má jẹ́ kẹ́nikẹ́ni tàn yín jẹ. A ò ní rí jù báyìí lọ lórí eléyìí. A ó máa bẹ o. Ọ̀bẹ níbẹ̀ ṣọ àtẹ́lẹsẹ̀ abẹ̀nà o. Ẹni tó bá lá má bọ̀, òun là ní dé bá. Kélédùmarè kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.